Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Irọ́ la bí, irọ́ bẹ́ńdé, gbogbo ìgbésí ayé irọ́. Ṣakiru ọmọ Adébárẹ̀, ọmọ Ànísà, mo ń farabalẹ̀ gbọ́ kẹsìtì ẹ̀ kíní ẹlẹ́ǹkankan parí pé mi ò gbọ́ gbogbo ẹ̀. Òwò sọ wípé spinal cord ẹ ti fẹ́ kán, torí nǹkan tó bá tọrọ ni màá fún ẹ. Òwò ní spinal cord alẹ́ ò kàwé. Ah, ó dẹ̀ ń dùn mí pé mo bá rú ẹ̀ pàdé láyé mi. Ó kàwé, nuisance ni ẹ.
Kò sẹ́ni tó lè wọ one chance, one chance ni. Irú ti Ṣakiru yẹ, ẹ̀yin kan á tún yin Ọlọ́run pé kò jù báyìí lọ. Oríṣiríṣi one chance ló wà. Irú tí ń sìn ẹ̀ tún wo gbó tún mọ́ o. Tẹ́ bá tún rí tẹlòmíì, ẹ dúpẹ́ fọlọ́run o. Ok.
Ó mọ̀ pé ó realize pé mo ní medical record. Ok, mo l'accident, nerve system ló ṣe mí. Torí tó bá understand, màá ṣàlàyé fún ẹ. Gbé síta kọ́ni ẹni tí spinal cord ẹ̀ bá kán bíi Yínká Ayéfẹ́lẹ́, kì í ṣe pé mo fi gọ́ o, wọn ò lè ever rìn mọ́ táyé máa fi parẹ́. Wọ́n lè ṣe gbogbo nǹkan. Go and google it. You are a fool.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ Ajakode, ẹ jọ̀ọ́, wọ́n ní voice note kan wà. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ ṣe ní kọ́kọ́ fún wa. Anyway, then ní ọ̀rọ̀ Ajakode àti Shakiru nìyẹn. Àwa lọ sí orí Alájà Akéwùgbà Gold. Ẹ rí i pé àwẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ń sìn, gbogbo wọn ló máa gbàwẹ̀, inú gbogbo wọn ò dẹ̀ da. Unfortunately, gbogbo wọn ló máa gbàwẹ̀ o. Gbogbo wọn ni wọ́n máa gbàwẹ̀. Tó bá ní ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, gbogbo wọn ló máa dáhùn o. Inú wọn ò dẹ̀ da. Ẹ̀yin méjì, mo sọ ọ̀rọ̀ kan níjọ́wọ́ ń bì nípa Akéwùgbà Gold àti Alájà Kàfílà Kaula. Mo dẹ̀ pé ẹ̀yin àáfàá, àwọn àáfàá sì dáhùn. Wọ́n ní bàbá àmàmù Ìbàdàn àwọn dìde pé wọ́n ń pè ẹ̀yin àáfàá, ẹ ṣàtúnṣe láàárín àwọn méjèèjì. Wọ́n ní wọ́n ń pè bàbá kan náà ní onímàálù. Wọ́n ní àwọn náà dìde torí wọ́n bìlíìfù pé Ìbàdàn làwọn méjèèjì, ìyẹn àkọ́kọ́. Ọ̀rẹ́ làwọn méjèèjì, ìyẹn ẹ̀kejì. Pé ẹ̀kẹta ni pé èṣù kan aláìmọ̀kan jàǹdùkú òun ló kó sí wọn láàárín. Bó tiẹ̀ jẹ́ pé èṣù tó kó sí wọn láàárín nǹkan kan ló fi ń de Akéwùgbà Gold mú, póun ní àṣírí Akéwùgbà Gold. Ṣárí gbogbo àṣírí Akéwùgbà Gold tó lóun nìyẹn, èmi náà ní. Èmi náà ń ṣe kí ni? Èmi náà ń ṣe kí ni? Mo ní. Bóyá nínú àwẹ̀ yìí la máa gba síta díẹ̀díẹ̀. Tábà ti ní àwọn ti ṣínú o, àgbà síta díẹ̀díẹ̀. Kí Akéwùgbà Gold náà lè mọ̀ pé èmi náà ní gbogbo ẹ̀. Mo fi nọ́mbà jáde ní èní. Àwọn kan náà tún ti ń wá tí wọ́n ní Akéwùgbà Gold, àwọn bá mi sùn, òun wọ́kọ̀ débẹ̀ ni. Àwọn yẹn náà tún ti wá, wọ́n ti fohùn lẹ̀. Mọ́ kí àlàáfíà lè jọba. Àwọn bàbá yìí wọ́n pe Kaula. Chief Imam Ìbàdàn pé Ájà Kaula. Chief Imam Ìbàdàn wọ́n invite Akéwùgbà Gold. Torí ẹ̀ mo ṣe ń sọ pé tí n bá sọ pé mùnàfìkì la Akéwùgbà Gold, mo mọ nǹkan tí mò ń sọ o. Tí n bá sọ pé Akéwùgbà Gold ń ṣe àáfà, mo mọ nǹkan tí mò ń sọ o. Ṣọ ìwọ rò pé kí à ń sọ lágbára àbí ó kàn ń kọrin? Ọlọ́run òun ló ń pè láàfà. Ìyẹn ò máa ń ṣèbẹ̀rù Ọlọ́run. Bóyá ò máa ń ṣe nǹkan tó ń pè láàfáà nìyẹn. Ṣé rí nǹkan tí wọ́n ń pè ní àáfàá? Wọ́n máa ń fi ìbẹ̀rù Ọlọ́run, wọ́n máa fi ń ròyìn wọn àáfàá. Àáfàá tó ò bá níbẹ̀rù Ọlọ́run, jàǹdùkú ni. Àáfàá tó ò bá níbẹ̀rù Ọlọ́run, á lè pààyàn láti kun èèyàn, ó máa easy fún. Àáfàá tó ò bá níbẹ̀rù Ọlọ́run, á lè ṣàbòsí. Àáfàá tó ò bá níbẹ̀rù Ọlọ́run, á lè wo pé a mùsùlùmí rè àjọ ń kírun ni. Ẹ á dàbí àwọn mọ́là. Ṣé mọ̀ pé kò síbẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ wọn Haúsá náà ń gbà mí. Ẹni tẹ́ ẹjọ́ ń kírun mọ́ṣáláṣí, tó bá di pé Yorùbá ń bá Haúsá jà, Haúsá ń bá Yorùbá jà, Haúsá dẹ̀ pa, àìsíbẹ̀rù Ọlọ́run náà ni. Àfáà tó ò bá níbẹ̀rù Ọlọ́run láwọn lágbáyà bà mí lórúkọ jẹ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ẹ̀yin èèyàn ẹ̀ understand tí wọ́n bá ní wọ́n bàyàn lórúkọ jẹ́. Tí bí àpẹẹrẹ, ẹ wo ọ̀rọ̀ tí àbúrò mi yìí sọ ń bì ó ń bọ̀, ẹ wo ọ̀rọ̀ yìí sè. For example, ẹ jẹ́ àwọ̀ ọ̀rọ̀ yìí.
Mo sọ̀rọ̀ nípa àáfàá Akéwùgbà Gold. Mo ní wípé inú àwọn tí ẹ kàn bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ. Àáfàá Akéwùgbà Gold, alápọ̀nlé ni yín o, but Saheed fẹ́ sọ yín di alábùkù, á dẹ̀ máa tọwọ́ bọ̀ yín lójú. Ẹ gbọ́, a máa ti ọwọ́ bọ̀ yín lójú torí pé àwọn ìwà àjẹtẹ́yìn náà ń wù nú ẹ̀sìn ó wọ̀sì ju àwọn àáfàá Saheed ń bú lọ.
Àwọn ìbàjẹ́ tí Akéwùgbà Gold ń wù nínú ẹ̀sìn, ó ní kò lè jẹ́ kí ẹ̀sìn wọn àwọn èèyàn ṣe látara wọn. And àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn èèyàn máa ń like. Tá Akéwùgbà Gold bá ń sọ̀rọ̀, for example, ó ti mọ nǹkan táwọn èèyàn like. Ó lè ní ìwọ ọkùnrin, ìwọ ọkùnrin, tó o bá ṣe báyìí fún ìyàwó ẹ, ọkùnrin burúkú ni ẹ. Ìwọ ọkùnrin tó o bá lè la plate, ọkùnrin burúkú ni ẹ. You know? Ìwọ ọkùnrin tó o bá lè ṣe bí ọkùnrin burúkú ni ẹ. Ṣé mọ̀ pé obìnrin á máa like àwọn wáàsí tí wọ́n bá ti ń support wọn? Á ní mo kàn like àfáà yẹn ni, ó máa ń support obìnrin ni. Wọ́n á wò ó pé àfáà tó ní òun like yóò máa níbẹ̀rù Ọlọ́run, kò máa ń ṣe níre wájú Ọlọ́run. Quran tí wọ́n gbé dání, ó ṣàlàyé àwọn tí wọ́n ń pè lẹ́ni re. Quran yẹn, òun ni púpọ̀ nù wọn, wọ́n ń kà á, wọ́n ń tẹ̀lé. Tó bá ń kà á, wọ́n ń tẹ̀lé. Jẹ́ ń sọ pé wọ́n ń tẹ̀lé. So arákùnrin yìí wọ́n ń sọ̀rọ̀ pé Akéwùgbà Gold, ó ní ó wọ̀ sí ju, ìwọ náà ń gbọ́ o, ó ní ó wọ̀ sí ju àwọn àáfàá tí àáfàá Saheed ń bú lọ. Ó ní níbi tí Akéwùgbà Gold worst dé, máa gbọ́, máa gbọ́ lọ.
Akéwùgbà Gold, ìbàjẹ́ yín ju tàwọn àáfàá Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹ̀bẹ̀ ṣe bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ yín tẹ́ fún lóyún.
Èyí tí obìnrin kan wá sí ọ̀dọ̀ Akéwùgbà Gold, ìwọ náà ṣà ń gbọ́. Tó bá jẹ́ mi mo sọ́nsìn, Wọ́n á ní à, wọ́n ní à, bọ́sà bọ́ ọ sọ eléyìí. Irọ́, èmi kọ́ mo sọ, èmi ń tu ni. Ó ní àwọn obìnrin tí wọ́n wá sí ọ̀dọ̀ Akéwùgbà Gold, ó ní Akéwùgbà Gold báyé obìnrin yẹn jẹ́. Ó ní ìkan, àwọn kan ti wá bá mi o, àwọn kan wà tí mo mọ̀, ìkan dẹ̀ tún wà tó jẹ́ pé níbi tó sọ dé, Akéwùgbà Gold ṣèkà fún náà ni, kò fẹ́ o, ó kàn dúró ṣeré ni o. Lẹ́yìn tó dó ṣeré, ìyẹn tún wá ń sọ pé kódà Akéwùgbà Gold á máa ládìí, pé Akéwùgbà Gold á máa láìdí. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, nǹkan tẹ́niyẹn sọ ni o. Nínú ìròyìn nígbà tá a béèrè lẹ́yà ní Akéwùgbà Gold á máa ládìí, ẹ̀rẹ̀ ní àfààní. So arákùnrin yìí wá ń sọ̀rọ̀, òun mo fi sọ pé 30 days Ramadan, àákọ̀wé pé ok, bí a tá a bá ṣìnù tán, àá wò pé ok, Akéwùgbà Gold wọn náà ṣe nǹkan báyìí. Ẹlòmíràn máa wọ́n defame Akéwùgbà Gold. Ta ló ń defame Akéwùgbà Gold? Torí tí ò bá mọ nǹkan tí wọ́n ń pè ní defamation, defamation kò sí lára nǹkan tí wọ́n bá tíyàn bá ṣe for real, yẹn ń ṣe defamation. Bọ́n nítorí pé àwọn èèyàn wọ́n máa ń fi ọwọ́ agbára mọ́wọn èèyàn pé mo mọ DSS, mo mọ FDP, mo mọ ilé ẹjọ́, ẹ má jẹ́ àgbẹ̀ ẹjọ́ yẹn ní Ìbàdàn, ẹ jẹ́ àgbẹ̀ lọ́lọ́rin. Láàárín ẹjọ́ Alájà Kaula àti Akéwùgbà Gold, èmi sì ń béèrè nǹkan kan pé kí ló dé tẹ́ ẹ gbé ẹjọ́ yẹn lọ sí, ṣé bí Ìbàdàn làwọn méjèèjì ń gbé? Tọ́tọ̀ wọ́n ní Akéwùgbà Gold ńlá dì náà, ìyàwó ẹni obìnrin tó ń ṣe ìyàwó wọn, wọ́n tún ládìí. No, for real, mo ò ṣeré o, mo ò purọ́ mọ́, mo kò sí nǹkan tí bá purọ́ mọ́ Akéwùgbà Gold, ṣé mo fẹ́ rówó ń bẹ̀ ni? Ṣùgbọ́n arákùnrin ó wá ní lára àwọn obìnrin tóun mọ̀, máa gbọ́ o, ó wá bá Akéwùgbà Gold. Kò ń ṣe léyìí nìkan ni Akéwùgbà Gold fún lóyún o, láì ṣe pé ìyàwó Akéwùgbà Gold kọ́ o, ó kàn take advantage ni. Advantage ẹni tó ń wọ́kọ́ má jẹrà sílé tó bá ń wáyà gbogbo àwọn, ó take advantage ni. Ó wá àfáà wá ń na okó sí àwọn obìnrin olóbìnrin bọ́ọ̀tì ẹ̀ lọ́kọ̀. Ó wá ń rìn. Tí mo bá wọ Akéwùgbà Gold dáadáa gan, wọ́n á máa lo àmúdó, torí kò ń ṣe gbogbo obìnrin náà ni wọ́n á sọ pé wọ́n á jẹ́ ń bẹ́ẹ̀ ṣe tóun náà dẹ̀ ní ó yẹ wá ṣe. Àbí ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ? Kò ń ṣe obìnrin, gbogbo obìnrin náà là á sọ pé. Gbogbo obìnrin náà kọ́ ni á ní mo dẹ̀ láìkẹ́ ọjà wá ṣe, òun náà ní ó yẹ wá ṣe. No, gbogbo obìnrin kọ́. Tó o bá wo kíní yẹn, Akéwùgbà Gold á máa lo àmúdó. Mo guess ni o, mo guess ni o, because tó fi jẹ́ pé ó easy fún Akéwùgbà kó dẹ̀ máa bá gbogbo wọn sùn. Gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Mo kàn fẹ́ play eléyìí kí n tó sọ̀rọ̀ wọn bàbá ìmáàmù yẹn. Àwọn inú ibẹ̀.
Wọn ni tẹ́lẹ̀ gbalẹ̀ fún.
Lẹ́yìn Ẹni sọ̀rọ̀.
Akéwùgbà Gold ẹni.
Ó ní Akéwùgbà Gold. Ẹgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ yìí o, ẹgbọ́n ọ̀rọ̀ ẹ̀ dáadáa o, mo fẹ́ kẹ́ ẹ internalize ẹ̀ dáadáa. Ó ní lẹ́yìn ẹ̀ tá Akéwùgbà Gold fún ọmọ obìnrin yẹn lóyún, ó wá lọ ṣe kí ni? Ó wá lọ ẹ ó wá ẹ náà wọ́n tà ń wò ní.
Èsì ẹ̀ ń sìn. Ṣé gbogbo àwọn obìnrin tí Akéwùgbà Gold tí ó ń nọkó sí yẹn, for example, ẹja pé bẹ́ẹ̀, má bínú, ṣé gbogbo wọn náà ló wá ṣìpù bẹ́ẹ̀ yẹn? Tó o bá sí ọ̀rọ̀ àmúdó ń bẹ̀, àwọn àfáà yìí èèyàn máa ń gbà wọ́n gbọ́. Àfáà tó lè fi àáké sín gbẹ́rẹ́ sórí, no, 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 àfáà tó lè fi àáké sín gbẹ́rẹ́ sórí, òun ló fẹ́ máa gbàgbọ́ pé kò lè làmúdó álàmúdó fa máa gbọ́ lọ.
Nínú wọn ni tẹ́lẹ̀ gbalé fún Akéwùgbà Gold, ẹni kò debunk ọ̀rọ̀ tí mo sọ yìí.
Ó tún ní níbi tó sọ fún arákùnrin yìí dé, ó ní ẹni kí Akéwùgbà Gold jáde kó debunk ọ̀rọ̀ yìí. Ṣẹ́rí ìtẹ̀mí mọ̀ ó pọ̀. Ìkan ni mo sọ fún yín sí pé wọ́n ní Akéwùgbà Gold á máa ládìí. Èmi kọ́ o, nǹkan tẹ́ni yẹn sọ fún mi ni o. Ó jàǹbá ẹni yẹn náà ni, ó lù ú ní jìbìtì bíbá sùn, ó sì jàǹbá ẹ. Máa gbọ́ lọ.
Nínú àwọn tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ẹ̀ ọkọ wá sọ́dọ̀ ẹ̀, bóyá kò bá wọn sùn. Kí Akéwùgbà Gold, àwọn àfa alábòsí ilẹ̀ Yorùbá, kí wọ́n debunk ẹ̀. Kémi wá gbé proof ẹni tó ba ayé ẹ̀jẹ̀, tó gbalé fún, tó dàgbé sí ayé ẹ̀rù, gbogbo ọ̀rọ̀ wa tiẹ̀ kí wá gbé jáde.
Ó ní tí wọ́n bá bí Akéwùgbà Gold dáa, tí Akéwùgbà Gold bá ní mi ń ṣàfà ládìí ládìí ládìí, ó tún ní kí Akéwùgbà Gold jáde. Kí Akéwùgbà Gold jáde. Ẹ rí i pé Akéwùgbà Gold wá jáde.